Lẹ́yìn ìyanṣẹ́lódì oṣù 3, àwọn òṣìṣẹ́ kóòtù padà sẹ́nu iṣẹ́ lọ́sùn. Lẹ́yìn oṣù 3 tí wọ́n ti jókòó sílé, ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ kóòtù Judiciary Staff Union ìpínlẹ̀ Ọ̀ṣun ti fagi lé ìyanṣẹ́lódì tí wọ́n bẹ̀rẹ̀ nínú oṣù kọkànlá ọdún tó kọjá. Nínú àtẹ̀jáde kan tí ààrẹ ẹgbẹ́ náà lórílẹ̀‐èdè yìí fi síta nípasẹ̀ Kọ́múrèdì Gbẹ́ngà Elúdíre ló ti sọ ọ́ di mímọ̀ pé ọjọ́ Ajé Monde, ọjọ́ 11 oṣù kẹta ọdún yìí ni wọn yóò padà sẹ́nu iṣẹ́. Tẹ́ ò bá gbàgbé, inú oṣù kọkànlá ọdún tó kọjá ni wàhálà bẹ̀rẹ̀ láàrin àwọn òṣìṣẹ́ kóòtù àti adájọ́ àgbà Adépèlé Òjó lórí ẹ̀sùn fífi ọwọ́ ọlá gbani lójú tí wọ́n fi kan obìnrin náà. Àwọn òṣìṣẹ́ náà sọ pé adájọ́ náà ń fìyà jẹ àwọn, kò fún àwọn ní owó àjẹmọ́nú tíjọba san sí sàkáání ẹ̀ka ètò ìdájọ́, bẹ́ẹ̀ ló dá àwọn òṣìṣẹ́ kan dúró lọ́nà àìtọ́. Nítorí onírúurú ẹ̀sùn yìí ni ìfẹ̀hónúhàn fi kọ́kọ́ bẹ̀rẹ̀. Nígbà tó yá ni wọ́n sọ kinní náà di ìyanṣẹ́lódì ọlọ́jọ́ gbọọrọ. Ìbẹ̀rẹ̀ ọdún yìí ni gómìnà Adémọlá Adélèké gbé ìgbìmọ̀ kan kalẹ̀ láti pẹ̀tù sááwọ̀ láàrin àwọn òṣìṣẹ́ kóòtù àti adájọ́ àgbà. Lẹ́yìn ìjókòó àwọn ìgbìmọ̀ ọ̀hún ni wọ́n fàbọ̀ jẹ́ ìjọba pé ẹ̀kọ́ ti ṣojú mímu. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìfikùnlukùn, ẹgbẹ́ náà fi ìwé síta lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́, ọjọ́ 5 oṣù kẹta ọdún yìí pé ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, adájọ́ àgbà àti àwọn alákòóso ẹgbẹ́ lábẹ́ ààrẹ wọn Kọ́múrèdì Mustapha Adamu ti tọwọ́ bọ̀wé àdéhùn àlàáfíà. Àtẹ̀jáde náà ṣàlàyé pé onídàájọ́ Adépèlé Òjó ti fọwọ́ sí gbígba àwọn òṣìṣẹ́ kóòtù márùn-ún tí wọ́n dá dúró lọ́nà àìtọ́ láti ọdún 5 sẹ́yìn padà. Bákan náà ni wọ́n dúpẹ́ lọ́wọ́ gómìnà Adeleke fún bó ṣe san gbogbo owó oṣù àti àjẹmọ́nú àwọn tí wọ́n gbà padà ọ̀hún. Ẹgbẹ́ náà fi kún ọ̀rọ̀ wọn pé kò gbọ́dọ̀ sí ìdúnkookò mọ́ni tàbí gbígbógun ti gbogbo àwọn òṣìṣẹ́ tí wọ́n lọ́wọ́ nínú ìyanṣẹ́lódì náà. Florence Babasola ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.